Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lóhùn káàkiri àgbáyé pátá wípé tẹ fi wo dì ń fọ́ èyí tẹ fi gbò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Pẹ̀lú olólùfẹ́ wa, ẹ dákun, ẹ jẹ́ á jọ wò fọ́nrán yìí.
Àwọn kan tí wọ́n ń gbé Ìlọrin, ilẹ̀ Yorùbá ń bọ̀ ní Ìlọrin ṣe jẹ́lẹ̀ Yorùbá. Ṣé ìlú Aláàfin? Kì í ṣe ilẹ̀ Aláàfin. A lè wá Ìlọrin bí torí tó súnmọ́ ìtòsí ilẹ̀ Yorùbá, kí kálukú máa sọ Yorùbá.
Kábíyèsí Olódùmarè, bàbá Mùdírù, bàbá Mùdírù, bàbá ní àgbàlagbà ní ẹ̀sìn tó wá bí lọ́mọ, yóò jẹ́ kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ní ẹni tí ó bá jogún kógún, ìtànkítàn ni ó máa pa. Ìjọ wọn bá sì kẹrú, inú ẹrú ó bàjẹ́. Òun lẹ́yìn fìtàn balẹ̀ yìí lẹ́yìn Ìlọrin èsì ilẹ̀ Yorùbá sílẹ̀ Aláàfin dé Ìlọrin. Èmi ò bá yín sọ̀tọ̀ o, ṣùgbọ́n pẹ̀lú ìwọ̀nba nǹkan táwa rí tójú wa sì tó á sọ. Tẹ́ bá ń sọ Ìlọrin, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ Ìlọrin, tẹ́ fẹ́ mọ̀ nípa àtàn Ìlọrin dáadáa, ẹ lọ sí Kwara State Library nílọrin, ẹ ra àwọn òótọ́ ọ̀rọ̀ yẹn ń bẹ̀. Torí pọ̀rọ̀ yìí ó ti pẹ́ tán ti ń fà á, tán ti àti gbé lọ kóòtù, gbé lọ kóòtù, gbé lọ kóòtù. Àwọn tó ní Ìlọrin gangan, sẹ́yìn pé ilẹ̀ là ń sọ, a sọ̀rọ̀ ìlú, a sọ̀rọ̀ ẹ̀yà. Sáyẹn pé Ìlọrin ilẹ̀ ta ni? Ilẹ̀ Yorùbá ni. Aláàfin tó wá ń sọ̀rọ̀ pé kíní yẹn, ilẹ̀ wọn náà ló débẹ̀. Ṣùgbọ́n sẹ́yìn pé tíjà bá ṣe láàrin ọmọ Yorùbá méjì, nígbà tí tíjà ṣe láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò àti Ààrẹ Ọ̀nà Kakanfò àti Aláàfin. Bọ́tẹ́ ẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ Ìlọrin, ẹ wá àwọn ọmọ ìdílé Àfọ̀njá, àwọn fámìlì Ládẹrin, ọ̀rọ̀ àwọn tẹ́sí gbé ìjìnlẹ̀ òótọ́ ọ̀rọ̀ Ìlọrin nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ bá wọn ọmọ Álímì pẹlẹfẹ́ béèrè ìtàn Ìlọrin lọ́wọ́ wọn, ogún kógún wọn fẹ́ jẹ, ìtàkìtàn sí wọn mọ̀ pa, torí pé àwọn ò dojú ìtàn rú ni, wọn ò sọ nísọ tí ò ní yé yín. Ẹ jẹ́ ọkọ mú bẹ̀rẹ̀ báyìí láàkọ́. Nítòótọ́ Ìlọrin, ẹ̀yà tó ń gbé Ìlọrin pọ̀ tí wọ́n sì sọ pé ọmọ Ìlọrin làwọn. Tápà wà ńlọrin, wọ́n pèrè àwọn lọ́mọ Ìlọrin. Yorùbá wà ńlọrin, wọ́n pèrè àwọn lọ́mọ Ìlọrin. Táwọn ọdún pé àbíyàn kan náà tó wà ń bẹ̀, àwọn ẹ̀yà sápọ̀ ńlọrin dáadáa tán gbóhùn pèrè àwọn ní ọmọ Ìlọrin. Ṣùgbọ́n ọ̀rọ̀ kí là ń sọ? Ọ̀rọ̀ ilẹ̀ ibi tí wọ́n wà là ń sọ. Gbogbo ìlú káàkiri náà lẹ̀yà pọ̀ sí jù. Àwọn ìlú tó ẹ̀yà pọ̀ sí jù, tí tribe ti pọ̀ jù, làwọn ìlú tó jẹ́ tó wà ní North Central yẹn náà lẹ́yìn tribe ti pọ̀ jù. Táyé pé àwọn ìlú tó wà ní North Central yẹn, tribe ti pọ̀ jù ńbẹ̀, tribe oríṣiríṣi pọ̀ ńbẹ̀. Even ìlú Ìbàdàn táwọn báyìí ní ìsìn báyìí, ọmọ tó ti bí táwọn àbáyé ti dé Ìbàdàn láti bí 100 years ago, Ìbàdàn ní ìmọ̀ claim. Ṣùgbọ́n ta ìnáwó ló nílẹ̀ Ìbàdàn? Mo sọ fún yín pé ilẹ̀ yìí o, ilẹ̀ ìran Yorùbá ni. Mo ní sọ pé torí pé tribe ti pọ̀. Èkó fún bí àpẹẹrẹ, ẹ wá dúró tribe tó wà lẹ́kọ̀ọ́, táyé pé ń kálukú wọn, Èkó lọ́pọ̀lọpọ̀ ń claim. Tèmórí bàbá Bọ́lá Ahmed Tinubu gan, Èkó náà claim, mo dẹ̀ kí sọ́mọ Èkó. Torí pé nípa ti tribe pọ̀ nílọrin, ṣùgbọ́n ilẹ̀ Ìlọrin gangan ta ló ní? Ẹ̀yin wá ń claim ẹ̀, ẹ ti dàtọ̀ lọ́rin rú wípé àwọn ẹ bá fẹ́ mọ claim ilẹ̀ Ìlọrin fún Fúlàní. Ok, ẹ jẹ́ mú wá bí àpẹẹrẹ nísìn. Ṣé bí nílọrin Emirate tẹ́ ń sọ yẹn, ẹ̀ ń wé láwàní, kẹ́lẹ́ bá mọ̀ pé ẹ sara wá bí ẹ̀ tán mọ́ wa ni o. Láwọn agbègbè yín, gbogbo agbègbè yín yẹn, gbogbo agbègbè yín Ìlọrin yẹn, ìlú mélòó ni wọ́n ti ń wé láwàní? Ẹ ní aláfojújọ. Gbogbo àwọn ìlú tó yí yín ká, bẹ́ẹ̀ ká lẹ́ pọ́fà ni, ọba náà jẹ́ ń bẹ̀, Òòró ọba náà jẹ́ ń bẹ̀, Òmù Àrán ọba náà jẹ́ ń bẹ̀. Gbogbo àwọn ìlú tó yí yín ká pọ̀ pọ̀ pọ̀, Ìgbàjá, ibi tó tún fẹ́, ibi tó tún kúrò lé ọ̀lọ́dọ̀ yín tẹ́ẹ̀dẹ́ jẹ́ bá ọba ni wọ́n jẹ́ ń bẹ̀. Ẹ̀yin wá wù láàrin ibẹ̀ yẹn nìkan, ẹ wá pera yín ní Fúlàní.
Ọmọ ìyá yín wo ló wà níbẹ̀ yẹn táyé pé ẹ tún jọ ń wé láwàní tó wà láàrin yẹn? Àbí ó yẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Tẹ́ bá sílẹ̀ ilẹ̀ ọ̀dọ̀ wa ń bí nìsín, tẹ́ rí Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Ekiti State, Ondo State, Ọ̀ṣun State, ẹ wo gbogbo àwa yẹn, ṣẹ́ni gbogbo wa bá ṣe jọra wa? Ìran ọmọ ọba aládé ni wá. Ẹ gbogbo àwa bá yẹ jọra wa, àwa tá a jẹ́ tàwọn South West yẹn, ṣẹ́ni pé asúnmọ́ra wa, a sì jọra wa? Tá a bá ti ń gun bíríìgì Lọ́kọ́já, ẹ ti mọ̀ ní pé tí a ti lọ sọ́nà ilẹ̀ ọ̀nà north, ọ̀nà central yẹn, ẹ ti mọ̀ pé dàbí pé àjọra wa ń bì. Ok, ẹ̀yin wá pé Ìlọrin ní ilẹ̀ Fúlàní, ní Fúlàní. Ẹ wo kìlómítà tó wà ní Ìlọrin dé Sókótó, dé Mọ̀dúgùrí, ilé àwọn Fúlàní. Ẹ wo kìlómítà tó wà láàrin yẹn. So bó ló ṣe possible kí Fúlàní kó tó di àti Sókótó Emirate, Kano Emirate, tá láwọn Sátánì kó wá ta ojú àti ibẹ̀ yẹn? Ẹ mọ yàmọ̀ kilometers Sókótó sí Ìlọrin, àbí àwọn Kano, àwọn ọmọ Kano, Mẹ̀dúgùrì, Sókótó sí Ìlọrin, gbogbo àwọn ìrìn yẹn yóò tí ò bá wọ bíi over 200 kilometers, tàbí yóò mọ lọ bí 300 kilometers gan, 200, yóò mọ lọ bí 300, over 300 kilometers. Ok, ìwọ kan fẹ́ ti from over 300 kilometers wá mú ní ilẹ̀ ní àárín ilẹ̀ Yorùbá. Ṣé ẹ pé mi ò sọ̀tàn sí ọ̀tọ̀ ní pé mo fẹ́ mọ sọ̀tàn, but èmi sọ tó bọ́pọlọ mu ni. Gbóò ní Fúlàní ṣe lè fò from over 300 kilometers wá nílẹ̀ nítòsí ilẹ̀ Ọ̀yọ́, nítòsí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, nítòsí ilẹ̀ Òṣogbo, nítòsí ilẹ̀ Ọ̀fà, nítòsí ilẹ̀ Òró, nítòsí ilẹ̀ Òmù-Àrán? Bóò ní Fúlàní ṣe lè fò látọ̀hún yẹn wá nílẹ̀ nbí? Ẹ gbé sórí, ẹ gbé sínú ọpọlọ yín o. Ohun tẹ́ fi wá mọ̀ pé ilẹ̀ Yorùbá nìní, ẹ lọ sínú ìlú Ìlọrin. Tẹ́ ẹ bá ti dé inú ìlú Ìlọrin, orúkọ tìlú yẹn kọ́kọ́ ń jẹ́ gangan Ìlọrin, ǹjẹ́ ó jọ mórúkọ Fúlàní? Ó jọ mórúkọ Fúlàní. Tẹ́ ẹ bá dénú ìlú wọn, inú ìlú Ìlọrin gangan, bá a ṣe ní ọjà Aba nílọrin, là ní lọ́jà Aba n'Ìbàdàn, là ní lọ́ṣogbo. Ìlú tá a ti lọ́jà Aba pọ̀, ọjà Aba àti lọ́jà Aba lọ́rin náà. Kí lọ́jà Aba wá dénú ilẹ̀ Fúlàní? Kódà nínú Ìlọrin, ilé onífá wà ńbẹ̀, ilé olóòṣà wà ńbẹ̀, ilé ológun wà ńbẹ̀ tí wọ́n ní gbogbo ẹ̀ lọ. Ilé onífá inú gbogbo Ìlọrin gẹ́gẹ́ ló wà, tó jẹ́ àwọn ilé Yorùbá, Yorùbá, Yorùbá tẹ́sí tún sóòṣà ní bẹ́ẹ̀ sì sìn gbọ́. Àwọn fẹ́ mọ àìdí ẹ̀, wọ́n fẹ́ mọ àìdí ẹ̀, wọ́n tó rán mọ̀ pé tẹ́ bá ti ń pìtẹ́ pé Yorùbá ló ní Ìlọrin, wọ́n mọ̀ pé àwọn ìdílé Ládé ní Àfọ̀njá. Wọ́n mọ̀ pé wọ́n tún fẹ́ máa bá wọn ẹ̀mí àwọn fà. Ok, kí ló táwa pé tí ìran Yorùbá tá a ṣe? Ok, kò sí àṣe Ìlọrin nìkan ló wà North Central. Niger State, Minna, ó wà North Central. Wáyé tí táwa Yorùbá tá a lọ sí ilẹ̀ Minna ipò yá o, ilẹ̀ Yorùbá ni Minna o, tàbí àwọn tó àwọn North Central, àwọn tó jọ wà North Central tó súnmọ́ra wọn nìyẹn. Wáyé tá a lọ sí Benue State, pé wáyé tá a lọ sí ṣé Makurdi ní capital wọn? Gbogbo wáyé tá a lọ síbẹ̀ káwé pé ilẹ̀ Yorùbá níbí. Wáyé tá a lọ sí Àbújá, káwa sọ pé Àbújá ilẹ̀ Yorùbá ni, so sáǹdì bí orúkọ Yorùbá. Wáyé tá a lọ sí Minna, Niger State, ká lọ claim ẹ̀ pé ilẹ̀ Yorùbá ni. Wáyé tá a lọ sí Plateau, tí gbogbo ẹ̀yìn tẹ́jú wà ní North Central ni mo dákọ̀ yìí o, ká lọ claim ẹ̀ pé ilẹ̀ Yorùbá ni, torí ará àwọn ọmọ Yorùbá táwọn táìpẹ́ àwọn náà wá táyẹ tọ́jọ́ ọmọ Plateau táìpẹ́ Yorùbá ni wọ́n, tọ́jọ́ ọmọ Àbújá táìpẹ́ Yorùbá ni. Nígbà yẹ pé ó ti pẹ́ ń bẹ̀, àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀ dáadáa tẹ́lẹ̀ ń claim pé Yorùbá láwọn. Wáyé tá a lọ sáwọn ìlú yẹn ká lọ mọ claim Yorùbá ń bẹ̀, táìpẹ́ Ìlọrin nìkan náà wà lẹ́nu kùn ní gbogbo ìgbà. Irú àwọn bàbá yìí ló gbàbọ̀dè fúnra Yorùbá nílọrin.
Ìdí àbọ̀dé tí wọ́n sì ní nígbà táwọn ọmọ Álímì, àwọn gèlè ọ̀nà, nígbà wọ́n dé, wọ́n mú ẹ̀sìn wá, kò sí lámù. Ẹ̀sìn tí wọ́n mú wá ló fà á tí wọ́n mú ẹ̀sìn wá, wọ́n wá kàn pa fún wọn. Kò jólè, kò jọ̀kan. Wọ́n láwọn làwọn bá Àfọ̀njá ṣẹ́gun àwọn ọmọ ìyá rẹ̀, Àfọ̀njá mú wọn mọ́ra torí mi ò fẹ́ sọ̀tàn. So ẹ̀sìn yẹn ni wọ́n fi penetrate, ẹ̀sìn yẹn gẹ́gẹ́ náà fi penetrate. Ní tí Islam fi wà tó tí wà fi tí Islam fi wà delegate nìyẹn. Ẹ̀sìn yẹn gẹ́gẹ́ náà fi wà penetrate. Ó kì í sìn gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n ti lọ kéwú lọ́dọ̀ àwọn Álímì. Ẹ jọ tó wá ṣeé ṣe kọ́mọ tíyàn kan kéwú wá lọ bá àfa rẹ̀ pé ẹgbẹ́ ẹ ṣe lórí wa o, ẹ tú adé orí ẹmí orí yín lẹ o, tó ṣeé ṣe. Kódà iná Yorùbá tún gbọ̀ débi wípé àwọn àáfà àti Ìbàdàn dìdìrín bíi, àwọn àáfà àtẹkọ̀ ń bì dìdìrín bíi, wọ́n tún máa fi lọ́rí yẹn gàn, wọ́n tún máa fi àwọn Álímì yẹn gàn pé àwọn ló káwa ń kéwù, àwọn ò mọ kankan tí wàá sọ́lá àwọn bàbá bàbá àwọn Álímì lọrin, orí àwọn ò bá kú ni, ẹran làwọn bàbá ta, ayé àwọn bá ti bàjẹ́ ni. Wọ́n tún máa fa àwọn àáfà àti bí tí ó ti àwọn àáfà àti bí tó ní wọ́n ti dàrú tí ó tiẹ̀ kàn, wọ́n tún máa fi àwọn ọmọ gèrè Álímì, wọ́n tún máa fi yan gèrè láyà ara wọn pé Ìlọrin làwọn ti mú mi mọ́, àwọn ọmọ Álímì ló fáwọn lómi mọ́. Èyí tó fi wọlé sí wa lára nu. Ṣùgbọ́n ẹ̀yin bàbá yìí lẹ gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá. Ẹ jẹ́ n gbọ́ fún fídíò mọ́ síwájú.
Àmọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá, kò sínú ilẹ̀ Aláàfin. Àwọn ilẹ̀ Aláàfin gba ìsákọ́lẹ̀, gbogbo wọn lórúkọ ńjọ́ tó pé 200 200, èyí tó lé lórí ẹ̀ ní 101, 202, 360, 400, kì í ṣe ẹ̀rin ilé.
Bàbá yín tẹ́ ẹ̀ mọ̀lẹ́ ń sọsẹ́, ṣé ẹ mọ kéwú tẹ́ ẹ ké gangan ní problem tẹ́ ní? Kéwú táwọn Fúlàní kò yín ní problem tẹ́ ní. Ẹ wá sọ pé ẹ ní ayé ọjọ́ náà wọ́n ń pe 201, ilẹ̀ Aláàfin kò débẹ̀ yẹn. Ilẹ̀ Aláàfin ò débẹ̀, ilẹ̀ Aláàfin ò débẹ̀. Làwọn ọmọ Yorùbá tọ́ làwọn ìran Ládẹrin, ìran Àfọ̀njá náà tẹ̀dó síbẹ̀. Níbi ọ̀dàlẹ̀ Yorùbá, ibi ọ̀dàlẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Wọ́n kàn ní kí Álímì olórí ibi kóńgò ẹ̀sán kó ràn àwọn lọ́wọ́ láti bá àwọn bàbá àwọn jà. Álímì sì tọkọ mọ́ ọ lọ́wọ́ láti ìgbà náà dì sí. Ẹ gbọ́n tí àbá ilé náà padà sọ, ẹ fi mọ táìpù tí àbá ilé náà ti wá. Ọ̀rọ̀ tá à ń sọ ni pé ọ̀rọ̀ ilẹ̀ Ìlọrin àsọ̀rọ̀ ẹni tó bá sì lílẹ̀ lónílùú. Ọ̀rọ̀ ilẹ̀ Ìlọrin là ń sọ. Wọ́n ẹ̀yà àmọ́ sọ fún wa pé Fúlàní láti Sokoto, ilẹ̀ wa extend ọ̀nà ibo nílẹ̀ gbà tílẹ̀ rẹ̀ fi dé lọrin. Àbí tọ́wọ́ tá à ń tọ́ Èkó bọ̀, tá à ń tọ́ sí Ògbómọ̀ṣọ́, tá à ń tọ́ dé kíní kan, á mọ̀ kálẹ̀ Yorùbá, kálẹ̀ Yorùbá, kálẹ̀ Yorùbá, á kálẹ̀ Yorùbá wọnú Ìlọrin ni. Bá yẹ bẹ̀ láti Sokoto náà, ó yẹ ká máa kan ilẹ̀ Fúlàní, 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 Fúlàní tá a fi dé Ìlọrin ni náà. Tó àwa fi 300 kilometre lẹ̀ nílẹ̀ Fúlàní lọ́hùn. After 300 kilometre, Fúlàní máa ṣẹ̀ṣẹ̀ discover lẹ̀ láàrin ilẹ̀ méjì Yorùbá. Ṣé ẹ̀yin bàbá yìí, ṣé ẹ̀ mọ̀mọ́ ni? Ṣé ẹ̀ mọ̀mọ́ ni? Àgbàlagbà ni, ṣé ẹ̀ mọ̀mọ́ ni? Fúlàní filẹ̀ lẹ̀ láti ọ̀hún yẹn for over 300 kilometres. Ìyá sọ́bọ̀ pọlọmù ní ìsìn báyìí, ó yà sọ́bọ̀ pọlọmù kí Yorùbá ká wá filẹ̀ wálẹ̀ fọ̀ ká lọ sínú Sokoto, àbí ká lọ mú state kan Sokoto, àbí ká lọ mú Màídúgùrí, ká ní ilẹ̀ Yorùbá ilé sọ́bọ̀ pọlọmù, sọ́bọ̀ pọlọmù, ká kọ̀ bọ̀ kí Yorùbá kọ́ lọ Màídúgùrí, ká ní ilẹ̀ Yorùbá ilé, ká mọ ìyọba ń bẹ̀. Sọ́bọ̀ pọlọmù. Àwọn yẹn ò tiẹ̀ nígbà fún wa. The same thing tẹ́yìn náà sọ nìyẹn, wípé èèyàn fi Sokoto Caliphate lọ́run sílẹ̀, ó wá fò sí àní méjì. Bó ló ṣe rìn? Ṣe kí mi ò sọ̀tàn báyìí, ọ̀tọ̀ nípa nínú ìwé ìtàkẹ́dẹ́ nǹkan kan, but ẹ jẹ́ ká jọ wọ àwọn ìlú tẹ́ ẹ jọ múlẹ̀ tira. Ẹ̀yin nìkan, Ìlọrin nìkan lẹ́ ń lu emir. Gbogbo àwọn yòókù tó súnmọ́ yín, ọba aládé ni wọ́n ń lò. Ṣùgbọ́n torí pé àwọn Ìlọrin, àwọn àfa, àwọn Álímì, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi enslave yín, wọ́n máa ń jẹ́ ká ẹ máa sọ ọ̀rọ̀ against ìran yín. Ok, ẹ tẹ́ ntẹ́ ṣe é mọ̀ Níta fi mọ̀ pé Yorùbá ló nílẹ̀ ní Yorùbá ní Tápà ní ọ̀pọ̀ ọmọ Ìlọrin ní ọ́, kó ní Fúlàní ní ọ̀pọ̀ ọmọ Ìlọrin ní ọ́. Bẹ́ẹ̀ bá délùú Ìlọrin báyìí, tẹ́ ẹ bá sọ Yorùbá, gbogbo yẹn gbogbo ní ò dá yín lóhùn. Kódà àwọn tí wọ́n sọ pé Fúlàní bàbá àwọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́ Yorùbá. Yes, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́ Fúlàní jáde. Gbogbo àwọn Ìlọrin tó yẹ pé Fúlàní ni bàbá wọn, 90% wọn ò gbọ́ Fúlàní, Yorùbá náà sọ o. Ilẹ̀ Fúlàní. Ẹja lọ Nasarawa nísìn, àbí ká lọ sí Kaduna, kí wá sọ Yorùbá sí yàn, tí n bá sọ sí yàn 10, tabalẹ̀ nìkan tó gbọ́nu wọn bí ó ti wá gbélé Yorùbá rí. Bọ̀ tẹ́ bá dé gbòòrò, tẹ́ bá dé lọ ní báyìí báyìí, àwọn tẹ́ pé àwọn Fúlàní, àwọn gò lè sọ Fúlàní, Yorùbá gbogbo wọn sọ, wọ́n sì ní ìsìlẹ̀ Yorùbá, ilẹ̀ ta wá ni. Àwọn tó wà láyé Ìlọrin, àwọn kọ̀ọ̀kan nu wọn, bóyá nínú 10% tí wọ́n lọ ni, àwọn wọn tún gba Haúsá. Bọ̀ èdè Fúlàní tí yẹ ń kílèmù yẹn gangan, Fúlàní, ẹ̀yin Ìlọrin ẹ̀gbọ́n Fúlàní, ẹ̀mí àyín kò lè sọ Fúlàní fún 5 minutes, ẹ̀mí àlọ́ni kò lè sọ Fúlàní, èdè Fúlàní fún 5 minutes. Ẹ mà ìgbà táwọn abá tí wọ́n gan ti kú òun lé ni, tẹ̀bí Ìlọrin wọ́n bí àwọn nọ́ọ̀sì. Ẹ̀mí àlọ́ni lè sọ Fúlàní 5 minutes. Bẹ́ẹ̀ bá dé, tẹ́ bá dé palace ẹ̀mí àlọ́ni, Yorùbá yìí náà wọ́n ń sọ. Tó wá ti wá di pé a wá sọ pé ta ló ní ilẹ̀ ibi tẹ́ wá, ẹ bá dín kèsì Yorùbá. Bẹ́ẹ̀mi àyíndéwájú Sàràkí, Yorùbá náà ni yóò sọ sí. Bọ́dé ṣáájú àwọn olóṣèlú, Yorùbá náà lẹ́sọ̀ sí. Kí wá ní ẹ tó kí ìṣòro ẹ̀yin pípù yìí ná? Torí ṣé ẹ̀mú kẹ́mi ò sọ̀tàn nísìn, ọ̀tọ̀ ní pé kí n máa sọ̀tàn pé kéré kẹ́kẹ́ tẹ́yìn bá mú tàn tèmi wá fún ẹ pé ìtàn mi ni bí tàn yìí Ìlọrin ṣe rí ni. Ọmọ Fúlàní náà wọ́n ti fáwọn náà ní tàn wèrè, òun náà mú tàn tiẹ̀ wá. Nǹkan tó wá dùn mí dúdú mi ni pé tẹ́ ẹ bá dúró sọ́dọ̀ ọmọ Ìlọrin, tẹ́ ẹ bá wà nílọrin, tẹ́ ẹ bá fi mẹ́nu lọ́tàn pé Ìlọrin ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá báyìí, àwọn Fúlàní yẹn ń sọ díjà mọ́ yín lọ́wọ́ ni. Mo tẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ̀tàn, mo fẹ́ kẹ́ ẹ mú ẹnu létàn. Jákè sọ pé Ìlọrin ṣe kíní kan Yorùbá, àwọn ọmọ Fúlàní yẹn sọ díjà mọ́ yín lọ́wọ́ ni. Mo fẹ́ kí èèyàn mẹ́nu létàn yẹn. Ọmọ Yorùbá ẹgbẹ́ yín tí wọ́n ti brainwash yóò tún mọ́ bá yín jà. Ní kẹ́ ẹ mọ́ sọ̀tàn, ẹ mọ́ sọ̀tàn, ẹ mọ́ sọ̀tàn. Tó ti mọ̀ pé kò sí bí àwọn ti fẹ́ sọ̀tàn. Ẹ wo tí yàrá yìí sọ nísìn, wọ́n kàn sáà sọ dáladála. Wọ́n fẹ́ gbójú fáìnà. Ẹ wá sọ̀tàn yín lọ fá, ẹ̀ ń sọ lọ fá, ẹ̀ ń sọ lọ fá. Ẹ kàn wá wò pé ẹ̀yẹ inú ẹ̀ kàn rántí pé ẹ bí àwọn ọmọ kan tí wọn ò tún lè ronú ju báyìí ṣe ronú lọ. Àwọn ọmọ kan ń bọ̀ bẹ́ẹ̀. Ìbéèrè ara àwọn ìbéèrè tí mò ń bí yìí náà wọ́n bí wọ́n pé ẹ̀yin náà yé sílẹ̀ Yorùbá, Yorùbá lẹ́dẹ̀ẹ́ sọ bẹ́ẹ̀ náà. Ọ̀yá ẹ̀sọ́ àdúgbò bíi táyé pé tí n bá lọ bẹ̀ ní, táyé pé tí n bá lọ bẹ̀ ní Ìlọrin o, Fúlàní nìkan ni wọ́n mọ̀ sọ. Wípé àti tí bá ti dádúgbò yẹn, tí n bá sọ̀rọ̀ sí yẹn 10, Fúlàní gbogbo fi dá mi lóhùn, wọn làwọn ò gbọ́ Yorùbá. Ẹ̀yin gbọ́ bàbá yìí síwájú. Bàbá wa sọ pé ẹ̀kànlélẹ́rìíwó, kí ni wọ́n, kí là ń wí, kí náà ń wí? Ẹ̀kànlélẹ́rìíwó kìí ṣe lé lé eyeri, kìí sẹ́ni ilé o. Àyílé yẹn náà Kwara State ni o, ara àwọn olù tó ń dádé ni o. Kwara State ní gbogbo wọn, gbogbo àwọn olù aládé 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 ni. Ẹ̀yin nìkan ẹ wá dá Ìlọrin yọ. Bó wọn ṣe máa ń pín ìlẹ̀ yẹn náà, yín múlẹ̀ kan Sókótó, yín wà múlẹ̀ mímọ́ ní láàrin àwọn Yorùbá.
Ẹ̀rìnlé ní èyí tó lé mẹ́ ẹ̀ẹ̀kẹrin tó lé nínú 200. Òun lẹ̀rìnlé, àrùnlé wà, ọ̀fàlé, òjèlé. Ó ti kú lọ ní gbogbo wọn ni wọ́n ń san ìṣàkọọ́lẹ̀ fáláàfin. Ìlọrin ò sí mbẹ̀. Ilẹ̀ Ìlọrin yóò sí mbẹ̀. Tó ilẹ̀ Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá.
Ní gbogbo àwọn ìlú yòókù náà sàn ìsàkọ́lá fàlàfin, ìpínlẹ̀ Ìlọrin ò sí ńbẹ̀. Ó mọ̀ tán ní o, ẹ lọ bèrè tán sà. Ṣẹ́ gbọ́, ẹ lọ bèrè tán. Ẹ mọ̀ tán yẹn ni ìtàn yẹn, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ojúlówó ọmọ Yorùbá. Ẹ lọ bèrè tán yẹn lọ́wọ́ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. According to táwa gbọ́, tẹ́mi fẹ́ pè tán, wọ́n ní Ìlọrin, àwọn tó tẹ̀lé tó tẹ̀lé ilẹ̀ Ìlọrin tó Yorùbá ni. Ó dàbí ọ̀nà ojú ogun àwọn jagunjagun ni tí wọ́n ti máa ń pọ́n àwọn idà, àwọn nǹkan ìjà olóró wọn, irin bẹ́ẹ̀ náà fi sọ pé níbi tá a ti máa ń pọ́n ni o, náà fi sọ bẹ́ẹ̀ ní Ìlọrin. Ṣé ẹni tó wá nílẹ̀ tó wá sọlẹ̀ ló kọ́?
Ni wọ́n àjòjì kan ló wà dé, ló wà ní kò jorúkọ yẹn mọ́ ibi kèsì ilẹ̀ Yorùbá. Ẹ yá, ẹ̀yin ò sí wá dé orúkọ yẹn yí padà ńgbà yẹn. Táyé porúkọ táwọn jagunjagun Yorùbá yẹn sọ náà lẹ́sùn pé.
Tí geographical kìíní tó location tó bá pín wá sí under River Niger, kò mí ní pé tó gbogbo nǹkan tó wà nílẹ̀ River Niger, lábẹ́ River Niger ló jẹ́lẹ̀ Aláàfin, ló jẹ́lẹ̀ Yorùbá, ló jẹ́lẹ̀ Oòduà.
Ṣẹ̀gbọ́n wọn ní tí wọ́n bá pé àwọn sí under Niger, pé kò mí pé gbogbo nǹkan tó wà lẹ́yìn under Niger ló jẹ́ tàláàfin, ló jẹ́lẹ̀ Oòduà. Àgbọ̀, ṣùgbọ́n tí ò bá ní jẹ́lẹ̀ Oòduà, tí ò ní jẹ́ tàláàfin, sílẹ̀ Fílàní ni? Sílẹ̀ Fílàní ni? Sílẹ̀ àwọn Sokoto Caliphate Emirate ni? Àbí ẹ mọ̀ torí pé ẹ fẹ́ jogún gbogbo ẹ mọ̀ pàtàkì tán ya kìí ṣẹlẹ̀ Yorùbá, sílẹ̀ àwọn Sokoto Kano Caliphate Emirate ni, over 300 kilometres. Ẹ nígbà táwọn bíi over 400 kilometres fẹ́ mọ claim lẹ̀, táwọn kan sì wà ní kìlómítà 5 sí wọn, táwọn láwọn làwọn ní. Àwọn kan wà kìlómítà 5 sílẹ̀, wọ́n láwọn làwọn ní. Ẹ wá sọ pé àwọn tó wà kìlómítà 5 sílẹ̀ kìí sí àwọn lónílẹ̀. Ẹ wá lọ báwọn tó wá láti 400 kilometres ipa àwọn lónílẹ̀ níbí. Wọ́n ti kódà wọ́n ti nílẹ̀ lẹ́yìn fence o, wọ́n ti nílẹ̀ kọjá yìí fence gan, wọ́n ti múlẹ̀ wọlé lónílẹ̀. Gbogbo àwọn ìtàn tẹ́ ẹ pa yìí, ìtàn táwọn àáfàá yín Álímì tí wọ́n kọ́ yín kí ó pa fún yín, ẹ̀yin náà tí wọ́n á pa fún àwọn ọmọ Yorùbá yòókù yín.
So ìkókúkó ìmúkúmu ọ̀nù. Sọ̀kọ̀dẹ̀ tẹ́ ará Ìlọrin lọ́rùn kán pè òun ní pé kí wọ́n wá jẹ adé léun lórí. Gbogbo ilẹ̀ Yorùbá tó wá sí Ìlọrin tó tẹ̀lé Ṣéwà Álímì wá. Bí Ajíkòbí tó tẹ̀lé Ṣéwà Álímì wá láti sẹ́yìn. Ṣé Ajíkòbí àwọn tó tẹ̀lé Ṣéwà Álímì wá láti sẹ́yìn, ṣé wọ́n wù wọ́n kí wọ́n padà ní? Wọ́n fẹ́ lọ ìtàn wọ́n tẹ̀ Ṣéwà Álímì ni wọ́n tẹ̀lé wáyé pé àwọn ọmọ kéwú ẹ̀ ni wá àgbà fún.
Ṣe é gbọ́? Kéwù yẹn gangan ni wọ́n fi mú wọn. Ó ní àwọn Ajíkòbí wọ́n tẹ̀lé ṣé Álímì wá láti Ìsẹ̀yìn. Ṣé Álímì rìn ó lọ wàásù Ìsẹ̀yìn, ó wá kó wọn wá sí ibẹ̀ yẹn wípé ọmọ kéwù ẹ̀ ni wọ́n. Kéwù yẹn gangan, ẹ̀sìn náà fi gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa, ẹ̀sìn gangan ni. Afá tó ti ń kọ́ ń kéwù tó wá lòun ló ń ní òbòyá rẹ̀, ó ní kó máa mú lọ. Wọ́n ti fi gbogbo nǹkan jì fún àwọn àfáà wọn tán. Ok, Ọlájíkòbí wọn ṣé Álímì ó lọ mú láti Ìsẹ̀yìn, ó wá mú wá sórí ilẹ̀ ẹbọ. Ilẹ̀ ẹbọ sọ́yà Álímì ti wá ń tiẹ̀. Nígbà tí Álímì lọ mú láti Ìsẹ̀yìn, kò ṣe mú lọ sí Sókótó. Táìpé lórí ilẹ̀ Yorùbá, orí ilẹ̀ Yorùbá ló tún wá mú sí. Wọ́n wá fi ẹ̀sìn jagun, wọ́n fi idà jagun, wọ́n wá kọ́ńkà yín sórí ilẹ̀ bàbá yín. Orí ilẹ̀ bàbá yín náà wọ́n tún kọ́ńkà yín sí. Orúkọ ilẹ̀ bàbá yín, ilẹ̀ bàbá yín náà sì ń jẹ́ dìsìn. Nígbà tí Álímì wá kó yín láti Ìlọrin, tó kó yín láti Ìsẹ̀yìn, kò sí kó yín lọ sílùú bàbá tiẹ̀ ní Sókótó, kò sí kó yín lọ́dọ̀ Sàdáwù náà.
So wala yardawna bil kufri ba'da islamihim. Fala tarudduhum ba'da islamihim kuffara. So wọ́n yọ́nú sí pẹ́ṣẹ́ wa yìí nìlá tẹ̀lé wáyìí. Àwa yìí, àwọn ti fa àwọn ìpìlẹ̀ tí wọ́n gbọ́dọ̀ àwa gbogbo wọn lọ́ra Ọ̀yọ́ náà ti wá. Ọ̀yọ́ náà sì ti wá, kò wọ́n kí wọ́n tẹ̀ kán padà lọ sílẹ̀ Yorùbá.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ti gbé bàbá yìí sòtọ̀rọ̀? Ó láwọn bàbá òun gangan, Ọ̀yọ́ wọn ti wá. Bàbá yìí yóò tó ní bàbá tó sọ pé ṣé Álímì ló ní Ìlọrin yìí, ó náà lè ṣèdè Fílàní o. Ó láwọn àbá tòun gangan, Ọ̀yọ́ náà ti wá. Wọn ká àwọn àbá tiwọn náà ń kéwú. Kéwú yẹn náà tí wọ́n kọ́ wọn náà fi sọ àwọn àbá yìí náà di ẹrú Álímì. Làwọn náà fi ń sọ pé Álímì kọ́ ló nílẹ̀ àbá àwọn mọ́. Ipò àwọn náà àwọn fi sọ pé Álímì ló nílẹ̀ àbá àwọn. Ṣé ẹ ti ríbi tí slavery yẹn ti wá? Wọ́n kó bàbá bàbá kó àwọn bàbá bàbá yìí lẹ́rú. Bàbá yìí sì tún sọ ipẹ́ kó bàbá àwọn lẹ́rú. Wọ́n lọ́yọ̀ọ́ làwọn bàbá àwọn ti wá, náà ti kó bàbá àwọn lẹ́rú, náà ti kó bàbá àwọn kéwú. Nígbà tí wọ́n kó àwọn bàbá àwọn kéwú tán, wọ́n tún wá camp yín sórí ilẹ̀ bàbá yín. Wọ́n á sọ fún yín pé ilẹ̀ bàbá yín yìí o, torí pé àwọn ti gbẹ́sìn wá o, nínú ẹ̀sìn àwọn gèlè làwọn máa ń wé o, láwàní ni o.
òun láwọn fi di ọba lẹ́yìn lórí o. Wọ́n sì wàá gbé tán lẹ́yìn lọ́wọ́. Ẹ̀yin náà sì tún pa, ẹ sì tún pàtàn, ẹ sì fi ìtàn bẹ́ra yín lẹ́sẹ̀. Ìtàn tẹ́ ń sọ yìí, ẹ ti fi àyídà rẹ̀ bẹ́ra yín pa, ẹ sì fi ìtàn bẹ́ra yín mọ́, ẹ sì ń bẹ́ra yín mọ́ra yín lára. Gbogbo fídíò tẹ́ ẹ sì táwọn ọmọ yín bá gbọ́ lẹ́yìn ìgbà tẹ́ bá lọ tán, kọ́lá mọ́lẹ̀ wọ́n súpè fún yín. Torí ẹ̀yìn sẹ́ni àbùkù ní ìfẹ́ kẹ́yìn lábùkù. Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ fi kẹ́ gbalagbà lábùkù ni. Wọ́n wá pè yín láti Ọ̀yọ́, wọ́n wá pè wá sórí ìbàlẹ̀ bàbá yín, wọ́n wá sọ fún yín pé orílẹ̀ bàbá yín nílọrin tá a kó yín sí yìí o, kì í ṣe ti bàbá yín mọ́ o, torí pé àwa ti já àfa yín, ilẹ̀ yìí ti di tiwa o. Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Èyí sì yí wọ́n sì fara mọ́ yí pé ilé iṣẹ́ wa Álímì làwọn tí wa Álímì làwọn tẹ̀lé wa.
Hayakumullah.
Ẹ fi rí ará Ọ̀yọ́, ẹ rí ìta Ẹ̀gbá, ẹ rí gbogbo ìlú àwọn. Sòkò wọn kan padà lọ pé wọ́n tẹ́ bá wá ní ọba aládé ní ọmọ ìjọba, ó wù wá, ó tẹ́ wa lọ́rùn.
Hayakumullah.
Sọ bí ó sì ṣe máa tẹ́ wa lọ́rùn lọ́nu.
Masha Allah. Hayakumullah.
Pẹ̀lú ìfọwọ́ ojú òní tìyìn, ṣé ẹ gbọ́? Bàbá Mùdírù wọ́n sọ̀rọ̀, wọ́n sì fi ọ̀rọ̀ bẹ́ra wọn lẹ́sẹ̀. Wọ́n wá kó àwọn bàbá tiyín látọ̀yọ́, wọ́n wá kó yín wá sí, wọ́n kó yín wá sílẹ̀ bàbá yín. Wọ́n torí pé wọ́n ti kọ́ yín kéwú. Ẹ báyìí ti kọ́ yẹn kéwú according to Islam, ó ti di àbẹ́yàn nu. Ìbá àmọ́ pàpà súpè yéèyàn, ẹ̀sìn faramọ́. Ẹ wá sọ pé ẹ àwọn àbáyín tó kù mẹ́rin gan kò wọ́n kún ó jí kú, àwọn àbáyín mọ́ wọn kú lábẹ́ ọba ni, kò wọ́n kún ó sí lábẹ́ ọba mọ́. Ẹ̀jẹ̀ yìí náà ti jóyè wá sìn pé torí pé tí Álímì wá, ó wá kó yín, ó kọ́ yín kéwú, ó wá kó yín padà sí orílẹ̀ àbá yín. Ẹ wá wò pé ẹni tó ti kọ́ yín kéwú yìí tó yìí tó jẹ́ jagunjagun, ẹ jẹ́ aṣọ dolórí wa. Nígbà tí ó wàá dolórí yín, torí pé Islam tako culture Yorùbá, tradition Yorùbá, wọ́n wá sọ pé kó wá jẹ́ pé ṣé Álímì kó wá pàdé gẹlẹgbé fún un, kò tẹ̀sí ibi tí a ti fẹ́ dádé gbé fún láwọn nìyẹn ní mọ̀ lò tó yóò gbadé lólókọ kó ẹ wá ní pé kó mọ̀ fi gèlè dolórí yín. Ṣùgbọ́n bàbá, ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ tá yín tá a drag ni pé ṣé Ìlọrin ṣé ilẹ̀ Yorùbá ni? Ẹ̀yin náà wájú ká mọ̀ pé ṣé Álímì rìn wá ìwà ń kọ́ yín kéwú kí ń kọ́ àwọn bàbá yín kí, ó wá tẹ̀dọ̀ sórí ilẹ̀ bàbá yín padà nílọrin. Tíṣe Álímì ò bá fẹ́ fi èrú gbàbùkún ni, nígbà tí wọ́n ń kọ́ yín kéwú kí, tó kọ́ yín lọ́yọ̀ọ́, tó kọ́ yín sẹ́yìn, tó kọ́ yín Ìbàdàn, tó ń kọ́ yín kiri, kò tiẹ̀ ok, ó kọ́ yín lọ́yọ̀ọ́, ó kọ́ yín sẹ́yìn, ó sà kọ́ yín káàkiri ilẹ̀ Yorùbá. Nígbà tí kí wàá fẹ́ di dáadáa ni, ó yà kó ẹ wá yẹ kó kọ́ yín lọ lu bàbá rẹ̀ ní Sàkótó, kó a lọ mọ gbé láwàlì lórí lórí ń bẹ̀ bí ó ṣe yẹ kó sẹ́nu kèsì kó wá tuntun sórí ilẹ̀ àbá yín. Nígbà tọ́rọ̀ wá kúrẹ́gbẹ́ kúrẹ́gbẹ́, ó wá jí kẹ́ mọ̀ pé torí pé mo ti já àfa yín o, tí mo ti fún yín lómi mọ̀ mú o, èmi ni mo nílẹ̀ yìí, kì í sáwọn bàbá yín mọ́. Ẹ̀yin náà sì ní yá alhamdulilayi, ẹgbẹ́lẹ̀ àbá yín fún àfa yín. Torí kíni? Torí kó lè bá mú ìwà àlùjánnà. Àlùjánnà rè o, ẹ̀yin mùsùlùmí, àlùjánnà yẹ ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá, àlùjánnà rè o. Tí wọ́n tún bá jìn sí yín, ó ń dóde yìí pẹ̀lú ìfẹ́ kárí Ọlọ́run káàkiri àgbáláyé. Akànnì ká tó wá sọ̀rọ̀ sí fọ́nrán eléyìí ni. Wọ́n ti wọnú wa, wọ́n ti wọnú ìran yìí, wọ́n ti dánú ìran ìrú. Àwọn tó tún jẹ́ lórí wa tẹ káwọn náà kún fọwọ́sowọ́pọ̀ láti gbalẹ̀ àbá wọn padà. Ìjà àgbàlá wọn náà ń jà kí ojú òkú ní tiwa láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí gbogbo ìlú ìfọwọ́ kójú ẹ̀fọ́ ní ìfọ̀ ìtẹ́gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí ayé làbúrò làbọ̀yẹ làbọ̀yẹ bó ṣe.